Mam wẽena ne Wẽnd la Wẽnnaam tʋm-tʋʋma pa yɛs soe tɩ b pa sokd bag ye. Tɩɩm saaba fo bao zĩig n lalle tẽn-kugr bɩ ad fo ka tar noore bag-baood bɩ n yaa kom n tara soaba tɩ ka yĩngr Wẽnnaam kɩ tɩ mam sũurã pa rigd ye bal sẽn bɩ ne maamã yɩɩda bɛɛbã pãnga. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne maamã yɩɩda bɛɛbã pãnga. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne tõndã yɩɩda bɛɛbã pãnga. A Zezi zabem zabre n zab n tɩ rel pika n zab mam zabre n zab n tɩ rel yaoogo tɩ rasmã tãabã raare t'a wilga tõogã pãnga kõn dog ne gãnda kãnga n le yɛs dabeem ye. A Zezi zabem zabre n zab n tɩ rel pika n zab mam zabre n zab n tɩ rel yaoogo tɩ rasmã tãabã raare t'a wilga tõogã pãnga kõn dog ne gãnda kãnga n le yɛs dabeem ye. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne maamã yɩɩda bɛɛbã pãnga. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne tõndã yɩɩda bɛɛbã pãnga. Mam pa bãng m dũni wã yɩɩb tiiri la mam kõn bãng m lebre la m dũni wã yɩɩb poore mam kõba na n weel dũniyã tɩ m yĩngã fãa sãam. Wakat kãnga sɩɩga tuuda solbg yaa n tɩ sɛga naanda mam sɩɩga tuuda solbg yaa n tɩ sɛg n baaba sã n ka Zezi yaa sora tʋka ye. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne maamã yɩɩda bɛɛbã pãnga. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne tõndã yɩɩda bɛɛbã pãnga. Nebã tara vũuni tɩ mam pa tɩrg ye, n tar walem walme tɩ po ka tɩrg ye, la yãmb fãa gilli a na n vel poto sẽn yaa tɩrg ka ye, ninsaal yaa wɛ sẽn yaa piig ka ye, d maan sugr bal yaa tɩ bʋkɔ tɩrg sab bal la Wẽnnaam ye. Nebã tara vũuni tɩ mam pa tɩrg ye, n tar walem walme tɩ po ka tɩrg ye, la yãmb fãa gilli a na n vel poto sẽn yaa tɩrg ka ye, ninsaal yaa wɛ sẽn yaa piig ka ye, d maan sugr bal yaa tɩ bʋkɔ tɩrg sab bal la Wẽnnaam ye. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne maamã yɩɩda bɛɛbã pãnga. Ãnda la gãndo, a Zezi la gãndo yaa sẽn bɩ ne tõndã yɩɩda bɛɛbã pãnga.
Tõnd yaa zak n tɩɩga yɩng rãmb tɩ maasem zak n dãmb tʋʋg tɩ sagdo la Wẽnna baasd baa neere